Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Bí ẹ̀yin náà bá ní ọ̀rọ̀ ẹ̀rí tí ẹ fẹ́ fi ránṣẹ́, tí ẹ fẹ́ jẹ́ kí àwọn ènìyàn ó mọ̀, nọ́mbà mi náà ní kí ẹ tẹ̀ sí. WhatsApp nọ́mbà mi náà ní 08030778593, tí a ó sì bá yín mú jáde. Lákọ̀ọ́kọ́, kí a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń text message wa, tẹ́ máa ń tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ìdánwò ìmọ̀ Bíbélì ni, tàbí tí ẹ máa ń pè wá lẹ́yìn ètò, tẹ́ máa ń make contribution, tẹ́ máa ń ṣàkíyèsí. A dúpẹ́ lọ́wọ́ Prophet Ọlọ́runfẹ́mi láti ìlú Àkúrẹ́. A dúpẹ́ lọ́wọ́ Pastor Mike Olú láti ìpínlẹ̀ Kwara náà lọ́hùn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò lórí ọ̀fẹ́ láti dárúkọ yín. Nígbà tí a bá dé abala ìdánwò ìmọ̀ Bíbélì, wọ́n máa kà á jáde, wọ́n sì máa fi orúkọ yín léde, ẹ̀yin tí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ wọlé tí ẹ gbà á. Ní ọ̀sẹ̀ tí ó kọjá ní tí a mú wá ní abala tí a pè ní ọ̀rọ̀ tó ń lọ tàbí ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé, ní ìròyìn àwọn méjì kan. Àkọ́kọ́, olórin ẹ̀mí Sammie Okposo tí ó ń ṣe àtúnṣe tí a lè pè ní restitution, àkórí tí a mú wá lọ́sẹ̀ tó kọjá nù. Lọ́sẹ̀ yìí, á tẹ̀wájú pẹ̀lú ta pè ní àtúnṣe ọ̀hún apá kejì. Bó ni onígbàgbọ́ ṣe ń ṣe àtúnṣe, ẹni tí ó bá ti gbàgbọ́, ẹni tó wà nú ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ rí tí ó sì ronú pìwàdà, kí ni àtúnṣe tí ó yẹ kó ṣe, ọ̀nà tí à ń gbà ṣe. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tí ó kọ̀wé sí àjọ JAMB. Àwa sì sọ ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé kí ẹ̀yin aráalé náà kí ẹ bá wa dá sí ètò. Gẹ́gẹ́ bí ìṣe wa, a ti sọ fún àlejò wa ní ọ̀sẹ̀ tí ó kọjá, tó bó tiẹ̀ jẹ́ pé mo máa ń wí pé wọn kì í ṣàlejò mọ́, àwọn náà ni olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú, ṣàlàáfíà làbá yín.
Àdúpẹ́, àdúpẹ́.
Ilé ọkọ̀ ọjọ́ ìsinmi o, ìsinmi ológo ni gbogbo a máa ṣe o.
Àmín. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá, gẹ́gẹ́ bí a ti sọ fún àwọn èèyàn pé kí wọ́n bá wa dá sí ètò lórí ẹ̀rọ ìléwọ́ tí ó jẹ́ WhatsApp tí a sọ lọ́sẹ̀ tó kọjá, á lórí ọ̀fẹ́ láti gbọ́ bíi ti èèyàn méjì mbẹ̀ kí ó tó di wípé a tẹ̀síwájú láti gba ìbéèrè ẹ̀bẹ̀ ọ̀kan tàbí méjì wọlé kí àwọn èèyàn sì dá sí i.
Ẹ káàsán, orúkọ tèmi ni Akínfẹ́nwá Ọláyẹwájú. Nǹkan tí mo rí sí nǹkan tó ṣẹlẹ̀ yẹn òun ni wípé ẹni yẹn kò tí ì mọ Ọlọ́run dáadáa. Kò sẹ́ni tí ò sì lè ṣàṣìṣe, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, bọ̀ àṣìṣe tó sì ṣe yẹn, àfi kọ́lọ́run ṣe kíni, kọ́lọ́run dáríjì. Èmi sì gbàgbọ́ wípé Ọlọ́run máa dáríjì lágbára Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ṣàbá àwọn pásítọ̀, àwọn òjíṣẹ́ Ọlọ́run kan gbàdúrà fún wọn. Èyí ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ yẹn, kọ́ jẹ́wọ́ ẹ̀ nà, wọ́n sì máa ṣe for now, bọ̀ dìgbà tí Ọlọ́run máa ṣe kíni tó máa mí sí wọn.
Eléyìí láti ọ̀dọ̀ Akínfẹ́nwá ẹ̀ jẹ́ ẹni tí àwọn sọ pé kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe náà, ṣùgbọ́n síbẹ̀ náà kí àwọn náà kí wọ́n jáwọ́ nínú, kí wọ́n ronúpìwàdà, kí wọ́n sì jáwọ́ kúrò nínú àwọn iṣẹ́ tí wọ́n bá ń ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ náà la rí láti ọ̀dọ̀ Pásítọ̀ J Ìbádéjọ ní Odò Ọwá ní ìpínlẹ̀ Kwara. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn náà tí.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò ètò ẹ̀ ṣe yìí. Inú wa dùn, ọkàn wa sì dùn. A gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀. Ó dáa kí ènìyàn kí ó ṣe àtúnṣe láti inú ọkàn rẹ̀ wá. Ṣe àtúnṣe láti inú ọkàn rẹ̀ wọ́n ṣe pàtàkì, ṣùgbọ́n kó jẹ́ kó jẹ́ láàárín ìwà àti Ọlọ́run. Èyí tí arákùnrin tó ń kọrin tó ṣe tọ́ a béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run yóò rà á padà. Kó tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, ó sì bá ìyàwó rẹ̀ ṣe ìlàjà, kí ìyàwó rẹ̀ kó dáríjì. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tí ó fi dúró, tí ó fi ní ṣubú, Ọlọ́run yóò gbé wọ̀. Kó sì mọ́ gbàdúrà pé Olúwa jọ̀ọ́, má jẹ́ ìṣubú fọ́tàá yọ̀, torí ohun tó ṣe yàrá nísìn, ó lè tí ó bá tọrọ ìdáríjì, àwọn ọ̀tá lè fẹ́ mọ́ yọ. Kó sì yẹra fún ṣíṣe orin ní sáà tá a wà fún ìgbà díẹ̀. Jésù yóò mú wa délé o. Ẹ kú ètò.
Àmín. Ẹ ṣé. Ó jẹ́ bíi méjì tí a lè mú wá nínú àwọn èèyàn tí wọ́n bá wa dá sí ètò ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ó ṣeé ṣe láti pè wọlé 08030778593. A fẹ́ gba ìpè ẹnìkan láti wọlé, àmọ́ kí lẹ rí sọ sí ní tí àwọn èèyàn wa sọ láàárín o?
Nǹkan tó dáa náà sọ yẹn. Ó kàn jẹ́ wípé tẹnìkan náà sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n sọ ti oníjàmb, wọ́n sọ, kò sẹ́ni tó mẹ́nu bà. Wọ́n nǹkan tí Sammie Okposo yẹn ṣe yẹn, ó dáa bó ṣe ṣe, ṣùgbọ́n nǹkan tó wá kọ́ mí lóminú ni pé a gbọ́ láàárín ọ̀sẹ̀ wípé.
Ẹ ṣe, ó dàbí pé ẹnìkan ti wà lórí ìpè. Hello.
Ẹ káàsán.
Ẹ mà káàsán o.
Ẹ kú ètò.
O, Ọlọ́run ló ń bá wa ṣètò.
Ṣé Olúwa.
Olúwa kú iṣẹ́.
Ètò náà ó ń rìn jìnnàjìnnà ní o. Olúwa rìn jìnnà.
Ẹ ṣe, ẹ bá yín, ẹ dákun, ẹ dárúkọ yín.
Ọ Arówójọbẹ̀ ní Arówójọbẹ̀ láti Kwara ni.
Pastor Stephen Arówójọbẹ̀ láti Kwara. Ẹ láàárín ìṣẹ́jú kan, ẹ béèrè ìbéèrè yín. Àlejò mi náà wà mí tí àjọ pẹ̀kẹ́ lù ú.
Pé nípa restitution ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ẹnìkan ṣe kan ní program tó kọjá. Béèrè mi ni pé tí èèyàn bá fẹ́ ṣe restitution yìí, tó dẹ̀ dàbí pé ó fẹ́ la ikú lọ, ṣé kéèyàn gbé bí àgbélébùú náà ni, àbí ó dàbí ọmọ ọ̀dọ̀ tó dọ́gbọ́n sí i? Báwo ni ká ṣe é tí ì ṣe pé ẹ̀rín àwọn ọmọ Ọlọ́run lèèyàn ti fẹ́ ṣe àtúnṣe yìí? Báwo ni ká ṣe é?
Irú ikú wo ló fẹ́ là lọ? Báwo ló fẹ́ la kú lọ? Ẹ jọ̀ọ́.
Òun náà ni pé ńgbà téèyàn bá jẹ́wọ́, tó ṣe àtúnṣe yìí, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yìí, irú ẹni bẹ́ẹ̀ bóyá ó láti mú lọ ilé ẹjọ́, láti ilé ẹjọ́ yóò sì di pé kán ṣe sẹ̀ríà.
Ok, ẹ ṣe jẹ́, ẹ ṣe ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣe, ẹ ṣe púpọ̀. Ẹ á dáhùn ìbéèrè ọ̀nà nísìn. Ọ̀dà.
Ẹ ṣe olóòtú. Ìbéèrè pàtàkì ni wọ́n béèrè yẹn. Gbogbo restitution kọ́ ló rọrùn. Àwọn kan lè rọrùn, àwọn kan ò ní rọrùn rárá, tó lè fẹ́ la ikú lọ.
Gẹ́gẹ́ bí ìbéèrè wọn.
Bẹ́ẹ̀ ni. Irú ẹni tó yẹ pé restitution báyìí kì í pé èèyàn déédéé màmá máa ń ṣe ni. Ẹ̀mí Ọlọ́run ló máa ń gbéyàn wọn, ló máa ń wọnú èèyàn. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bá kọ síyàn, bí ẹnìyẹn gbọ́rọ̀ Ọlọ́run, so ẹ̀mí Ọlọ́run ló máa, ọ̀rọ̀ Ọlọ́run ló máa ń jí èèyàn dìde, ló máa ń bá ló máa ń tó máa ń ọ̀rọ̀ Ọlọ́run ni ẹ̀mí máa ń lò tó fi máa ń sọ̀yàn yìí wípé táwa la ojú yẹn pé tó bá fẹ́ kí kíní jẹ́ àṣepé, lọ ṣe àtúnṣe níbì kan. Ó ní àwọn ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ tó máa nílò àtúnṣe. Gbogbo ẹ̀ṣẹ̀ kan ló nílò àtúnṣe. Gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá dá kọ́ ló nílò restitution. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó yẹ pé tẹ́ ẹ ti fi damage kankan, tẹ́ ẹ gbọ́dọ̀ ṣàtúnṣe. So irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí máa ló ń kọ síyàn. Nígbà tẹ́ ẹ bá lè fi sí ẹ lọ́kàn pé kó lọ ṣe, tó ti wá sọ́kàn yẹn wípé kó lọ ṣe, òde láti ṣẹlẹ̀ lórí.
Àwọn wá béèrè pé tó bá wá la ti kú lọ, pé ṣé kẹ́nìyẹn ó kó gbàgbélébú ẹ̀ bẹ́ẹ̀ ni, àbí kó sọ wípé òun ò bóyá yálà ibi tó ti fẹ́ lọ ṣe àtúnṣe ọ̀hún, bóyá ẹ mọ̀ pé tó bá jẹ́ pé láàárín àwọn ọmọ Ọlọ́run tí wọ́n gbà pé ṣèbí ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá ẹni tí ó pani lọ́mọ, bóyá tó ti lọ jalè níbì kan, kò sì tí ì mọ Ọlọ́run gbà náà, níbi ó sì ti lọ digun jalè, bóyá ọmọ kan ṣoṣo tí àwọn olówó ọ̀hún ní, tí ó sì torí agbọ́rú ẹ̀ dáadáa, tó jẹ́ pé òun ló ṣekú pa wọ́n lọ́mọ, tán àwọn ẹyẹ ò sì lọ́mọ míì mọ̀ títí títí, nígbà tó wáyá tó wá bá Jésù pàdé, ló ronú pìwàdà, ló fẹ́ ṣàtúnṣe, ló wá padà lọ sí ibi tó ti lọ rèé digun jalè lọ́dún náà pé ọmọ yín ọjọ́ sí ẹni tó wá jà yín lólè nígbà náà, ọmọ kan ṣoṣo tẹ́ ẹ bí, pé òun lòún pa á. Ǹjẹ́ irú àtúnṣe yẹn ṣé ó ṣe é ṣe, tó sì jẹ́ pé ibi tó ń lọ yẹn kì í ṣe pé àwọn òbí àwọn tó pa lọ́mọ gan, kì í ṣe pé wọ́n ti gbàgbọ́, tí wọ́n bá rí irú ẹni bẹ́ẹ̀, bóun náà wọ́n ṣe ń ṣe irú àtúnṣe yẹn? Gẹ́gẹ́ bí ìbéèrè mo kàn fi kí wọn lẹ́yìn ni.
Ẹ ṣe sà, mo rí pé àtúnṣe ṣíṣe yìí kì í ṣe nǹkan tí èèyàn máa sọ ọ̀sẹ̀ tó kọjá. Kì í ṣe nǹkan tí èèyàn dídí ń gbé ìgbésẹ̀. Ẹ̀mí Ọlọ́run ló máa ń kọ síyàn.
Ló máa ń tọ́ni sọ́nà.
Nígbà tó bá ti tọ́ni sọ́nà, tó tán ti sọ pé kò ṣe àtúnṣe, ẹ̀mí Ọlọ́run sọ pé kò ṣe àtúnṣe. O ní láti ṣe má kọ̀ọ̀kan tó fẹ́ dà, torí pé Ọlọ́run ò fi ẹ́ sílẹ̀. Ǹjẹ́ tẹ́ bá wo Saul tó di Paul, ǹjẹ́ mọ àwọn èèyàn tó ti pa nítorí ẹ̀sìn?
Bẹ́ẹ̀ni, nítorí
Ṣẹ́ṣẹ́ mọ ìdílé iye ìdílé tó ti parun torí pé wọ́n kéde Jésù? So lẹ́yìn òrẹ́yìn, ó wá gba Jésù yẹn gangan. So àtúnṣe ṣe òun nígbà tó wá gba Jésù, ó gbà ní kíkú àti ní yíyè ni. Gbogbo tóun ti pa pé òun deserve àti kú fún ìrere Jésù yìí. Nígbà tí ẹ̀yin ọmọ Ọlọ́run bá ti kọ́ sí pé kó o ṣe àtúnṣe, dandan ni kó o ṣe, kò sí pé ọmọ ọgbọ́n náà ń dọ́gbọ́n sí. Fi eléyìí tó kúnlẹ̀ fún Ọlọ́run. Ìwọ ló gbàgbọ́ wípé eléyìí
Tó bá ti jẹ́ pé Ọlọ́run ló tọ́ ẹ sọ́nà.
Kì í ṣe pé ìtara kan ló kàn ló pé ìtara kékeré ló gbẹ.
Àpé mo gbọ́ wàásù àbí náà Jẹ́ kẹ́mi Ọlọ́run ó darí ẹ.
Mo gbọ́ wàásù, mo fẹ́ lọ rárá. Kẹ́mi Ọlọ́run darí. Kẹ́mi ọtí Ọlọ́run tó bá dẹ̀ receive ẹ̀, pray sọ́rọ́dọ̀ lọ́wọ́, pray sí Ọlọ́run pé Mo fẹ́ ṣe nǹkan báyìí, báwo ni kí n ṣe ṣe?
Mo fẹ́ ṣe nǹkan báyìí. Kí n ṣe.
Ṣé ó tọ́ kí n ṣe? Báwo ni tẹ́mi ló bá lè darí ẹ pé tó bá ti push ẹ pé lọ ṣe, kò sọ́gbọ́n torí dá sí mọ́, dandan ní dandan ní kò ṣe. Nǹkan kan tá a dẹ̀ ń pè ní ikú tó rò pé tẹ́ rò tá a rò pé bí ó máa lakú lọ lọ́dọ̀ tiwa nìyẹn. Ó ṣeé ṣe kó mọ̀ lakú lọ, ó ṣeé ṣe kẹ́ẹ̀tẹ̀ dọ́dọ̀ àwọn ènìyàn gan-an Kọ́mọdé gbégbèsè kan tó lágbára lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So àwa là ń rò pé tí n bá gbégbèsè, ṣé kò ní la ikú lọ báyìí? Bàbá kan, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bàbá kan wá bá mi, a ti tó bí ọdún 7 sẹ́yìn. So bàbá yẹn, church tí wọn kì í lo oògùn, wọn kì í lo oògùn ní ìjọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tá bá ti sick báyìí, Ọlọ́run nìkan náà gbàgbọ́ pé ó máa pé ó máa wọ́n sàn.
Ìgbàgbọ́ pure, Bẹ́ẹ̀ ni.
Ìgbàgbọ́ láì oògùn ní.
láì lo Oògùn náà ń pè bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn gbàgbọ́ gidi. Bàbá yẹn dẹ̀ ti dà, bàbá yẹn ti lọ bí 80 years. Bàbá yẹn dẹ̀ rí mi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ó ti ní secret kan tí bàbá yẹn ti fi sọ́kàn látìgbà tó ti gba Jésù, kò dẹ̀ jẹ́wọ́ ẹ̀. Ó ti lẹ́sẹ̀ tí bàbá yẹn ti ṣẹ̀. Bàbá yẹn dẹ̀ gbóná, tó dẹ̀ gbé Bíbélì, tó dẹ̀ ń wàásù. Ó wá bá mi, wá bá mi, wá gba gẹ́gẹ́ bí ìránṣẹ́ wa ní òun olóhùn ní àṣírí kan tó ń fẹ́ sọ fún mi. Ó ní ó dẹ̀ ń ṣe òun pé ó yẹ kóun gbé ìgbésẹ̀ àtúnṣe lórí ẹ̀.
Ìṣẹ̀lẹ̀ lórí, bẹ́ẹ̀ ni.
Bó ṣe sọ ní ìṣá, ọ̀rọ̀ tó lágbára ni. Ó ní ó lẹ́nìkan tó wà nílé ọkọ ń gbà yẹn kóun tó ní gba Jésù. Ó ní gbogbo ọmọ mẹ́rin tó bí sọ́dọ̀ ọkọ yẹn, ó ní ẹyọ kan pé ló jẹ́ ti ọkọ yẹn. Bàbá yìí dẹ̀ níyàwó tiẹ̀ tó bímọ tiẹ̀ o. Ó tún wá ń bá ẹni yẹn lò pọ̀ nílé ọkọ ẹ̀, tó fi jẹ́ pé ẹni yẹn wá bí ọmọ bàbá yẹn sábẹ́ ọkọ ẹ̀.
Mẹ́ta nínú mẹ́rin. Sábẹ́ ọkọ, oh my God, ó mà lágbára o.
Ọkọ yẹn Ọkọ yẹn báyìí lóun ló tọ́ àwọn ọmọ yẹn títí tó rò pé àwọn ọmọ òun.
Oh my God. Oh my God.
Bàbá yìí dẹ̀ ti ń kú lọ, tó ti ń kú lọ, tó ti ń rí pé òun mọ̀ tí ń dàrúgbó lọ lílé, ṣé bóun ṣe máa gbé wọ ọ̀run náà, ṣé òun máa lè wọ ọ̀run báyìí?
Ó má jẹ́ tí wọ́n á béèrè lọ́wọ́ rẹ̀.
So kò rẹ́ni tó lè sọ fún. Ó ṣàwà bá mi pé kí ni kí òun ṣe. Ó ní ṣé òun lè ṣe báyìí kú báyìí? Wọ́n á sọ pé bàbá, kò sọ́gbọ́n tẹ rí dá sí o. Bẹ́ẹ̀ gba Jésù jù bẹ́ẹ̀ lọ, eléyìí nílò àtúnṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó nílò kẹ́ lọ sí ilé fámílì yẹn, kẹ́ lọ bá ọkọ yẹn, kẹ́ lọ bá àwọn méjèèjì, kẹ́ lọ jẹ́wọ́. Tẹ́ bá máa pa yín síbẹ̀, ká pa yín síbẹ̀, ọ̀run rẹ ní straight. So mo ní kẹ́ kú gbàgbé, kẹ́ lọ pray, Olúwa fún mi ní okun, báwo ni kí n ṣe rìn níbẹ̀? Mi ò lè tàn yín jẹ, dandan kẹ́ ẹ ṣe. Ẹ lè bímọ sí abẹ́ ẹnìkan kó jẹ́ ọmọ yín, kékeré ní kí ẹni dẹ̀ tọ́ ẹni kẹ́ni dẹ̀ máa
Kó dẹ̀ tọ́ dàgbà, kí ẹ sì máa rò pé àwọn ọmọ òun ni.
Kẹ́ni mọ̀ pé ọmọ ni, kẹ́ẹ̀dẹ̀ fún wọn síbẹ̀, kẹ́ẹ̀dẹ̀ kú, káwọn ọmọ yẹn dẹ̀ wà ń bẹ̀. Mo ní kò Bó tiẹ̀ gbọ́ gbọ́mọ
Bí ò tiẹ̀ ní lọ gbọ́mọ ń padà. Kó tiẹ̀ jẹ́ kí bàbá òun mọ̀.
Bẹ́ẹ̀ ni. Bó tiẹ̀ yẹ kó lọ fún bàbá yẹn Kó sọ fún bàbá yẹn, kó bí ò tẹ̀ sọ fún àwọn ọmọ.
Kọ́kàn tiẹ̀ òun mọ̀. Bẹ́ẹ̀ ni, báwọn ọmọ yẹn ò tiẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ọmọ yẹn ò tiẹ̀ mọ̀ pé bàbá ọkọ bẹ́ẹ̀ kó wà láàárín bàbá àti ìyá.
Kó wà láàárín Àti ìyá yẹn.
Exactly. Kó dẹ̀ sọ fún ìyàwó tiẹ̀ tó fẹ́ sílé náà.
Kó náà kó tọrọ fún ìdè, bẹ́ẹ̀ ni, kán ṣàtúnṣe àárín ọkọ jọ dáríjìra wọn.
Kájọ dáríjìra wọn. Bó ṣe sọ fún bàbá yẹn nìyẹn. Mi ò wá mọ̀, kò pẹ́ tí mo sọ fún bàbá yẹn ni mo travel tí mi ò sí around. Mi ò wá mọ̀ bí bàbá yẹn gbé ìgbésẹ̀, bí a kò gbé ìgbésẹ̀. Kò ju èyí àti tí bàbá yẹn Kò ju èyí àti bàbá yẹn jẹ́wọ́ fún mi tí bàbá yẹn fi kú.
tí bàbá yẹn sì fàyè lẹ̀.
Pé bàbá yẹn jẹ́wọ́ ńgbà tó lọ ṣàtúnṣe, mo bá yọ̀. Bẹ̀tọ́ wáyé pé kò jẹ́wọ́, mi ò mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Torí kan tá à ń sọ ni pé àwọn ìgbésẹ̀ kan wà tá a ti gbé sẹ́yìn tó mọ nílò ká ṣe Ká rí dá sí gbogbo consequence yòówù kó wá.
Ká ṣàtúnṣe lé lórí.
Tata ní láti sọ pé ní kúkú yíyí o, mo gbọ́dọ̀ ṣe àtúnṣe lórí kínní ìkan tí Ọlọ́run dùn ìgbà yẹn lọ́lọ́run tó mọ̀ pé ẹni tí gba òun ní kíkú.
Pé eléyìí ti dọmọ mi ní tòótọ́.
Eléyìí ti dọmọ mi ní tòótọ́.
Ẹ ṣé, ẹ ṣé, olùṣọ́ àgùntàn. Bí ò bá sákòókò wa ni àkókò ń kó wa ń papá mára, ẹ̀wọ̀n sì ti ń juwọ́ sí mi nílé agbára. Ṣé ni ìbá ní ká máa fà á lọ, ká máa fà á lọ, pàápàá jùlọ lọ́sẹ̀ tó ń bọ̀. Mo tún máa bẹ̀yìn ó tún mèkẹ́ tó wà lórí ètò lọ́sẹ̀ tó ń bọ̀, torí tí mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò rẹ̀ òun ni ọ̀rọ̀ à ń ṣoògùn owó, àwọn ọmọ kéékèèké ń gbé gé orí lọ́tún, gé orí tó wá di tọ́nà fọ́nkálẹ̀.
Ó lágbára.
A gbọ́dọ̀ wàá bójútó.
A gbọ́dọ̀.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí kí ló fà á gan, kí ni ìpìlẹ̀. Àmọ́ kò sákòókò fún wa lónìí mọ́ láti lè ṣàlàyé lé lórí, torí àkókò tí ń kó wa ń papá mára. Pẹ̀lú ògo Ọlọ́run, bí Jésù kò bá tí ì dé lọ́sẹ̀ tó ń bọ̀, à á lè mẹ́nu bà dáadáa tá a ṣàlàyé lé lórí. Àfikún kan tẹ̀wọ̀n ó àfikún ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín kì lè kí yín lẹ́yìn. Àtúnṣe bí wọ́n ti sọ, kì í ṣe gbogbo àtúnṣe lèèyàn lè ṣe. Gbogbo ẹ̀ náà sì wà nù Bíbélì, ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé o bọ́ Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run sì ti pọ́n dandan fún ọ pé lọ́ọ́ rèé ṣàtúnṣe, àti pé àwọn kankan wà tó jẹ́ wípé dandan lé ní, àwọn àtúnṣe kan wà tí ò sórí ọ̀fẹ́ fún yàn láti ṣe. Irú ọkùnrin ìkànnú àwọn olè orí igi àgbélébù tó wà pẹ̀lú Jésù, gbogbo ẹni tó lọ rèé jíwọ́ ẹ̀ kò lè dá padà mọ́ bí Sákéwù ti dá tiẹ̀ padà. Ẹ rí i pé Sákéwù lórí ọ̀fẹ́ láti dá tiẹ̀ padà nígbà tí ìrere tó gbóná ló ka ayé àti ìgbàlá wọlé tọ̀ wá, ó ní ẹni tí mo fi agídí gba nǹkan lọ́wọ́ ẹ̀, òun bẹ̀rẹ̀ sí ń dá padà ní ìlọ́po mẹ́rin. Àmọ́ olè Kò sí àǹfààní fún mọ́ láti sọ̀kalẹ̀. Wọ́n ti kàn án mọ́gi àgbélébù. Ká ní wọn ò tí ì kàn án mọ́gi ni, ó ṣeé ṣe òun náà lórí ọ̀fẹ́ láti lọ́ máa ṣàtúnṣe. Gbogbo ẹni tí mo gba nǹkan lọ́wọ́ yá, gba nǹkan yín padà, ẹ ṣe báyìí.
Àjẹ́ tó pààyàn jẹ kò lè ṣàtúnṣe.
Kò lè, ọmọ tó ti pa jẹ kò lè dá padà mọ́.
Gbé padà.
Ṣùgbọ́n ó lè lọ ó lè fẹnu jẹ́wọ́ pé nǹkan báyìí ni mo ṣe.
nǹkan báyìí ló ń ṣe.
Ìjẹ́wọ́ yẹn gangan òun ní pàtàkì ibẹ̀.
Òun ní kókó.
Kí méjèèjì òun lè yé wa, torí ní tá à ń pè látúnṣe yìí, nǹkan bíi méjì ló wà ńbẹ̀: jíjẹ́wọ́ àti dídá padà.
Ìjẹ́wọ́ àti dídá padà.
Òun lẹ́sọ lọ́sẹ̀ tó kọjá pé ìwé tí JAMB béèrè lọ́wọ́ ọkùnrin yẹn pé ìwé ẹ̀rí tó fi ní.
First step tó ṣe, ó kọ́kọ́ jẹ́wọ́.
Ó ti jẹ́wọ́.
Gbé báyìí pé kó da
kó wá dá padà, kó ṣàtúnṣe. Eléyìí tó bá ṣe é dá padà, dandan lẹ́ẹ̀ dá padà. Èyí tí ò bá ṣe é dá padà, ẹ jẹ́wọ́ rẹ̀. Ẹ ti mọ̀ pé kò ṣe é dá padà, torí ọpẹ́ ọkùnrin olójú igi àgbélébù, ó jẹ́wọ́ Kristi lólúwa àtolùgbàlà, ó sì ra rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ó mọ̀ pé olè lòun, ó mọ̀ pé ọ̀daràn lòun, ṣùgbọ́n kò lè sọ̀kalẹ̀ lọ ṣe àtúnṣe mọ́. Eléyìí, orí ọ̀fẹ́ àtúnṣe ò sí fún gbogbo ènìyàn pé ẹ wá lọ, ṣùgbọ́n jíjẹ́wọ́, ríronú pìwàdà, orí ọ̀fẹ́ rẹ̀ wà fún gbogbo àwọn tí wọ́n bá ṣe tán láti ṣe àtúnṣe eléyìí. Kristi yóò ràn wá lọ́wọ́. Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá, inú wa dùn pé a pè yín lábala yìí tí ẹ sì dá wa lóhùn. Láàárín ààbọ̀ ìṣẹ́jú náà, mo fẹ́ kẹ́ gba àwọn ọmọ Ọlọ́run ní ìmọ̀ràn, pàápàá bí àwọn tí wọ́n wà nírú ipò yẹn, bí ẹ ti sọ, kó lè dàbẹ́ ni pé àtẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ tí àwọn eléèbó ń pè ní emphasis. Mo fẹ́ kẹ́ lé ẹ̀ fún wọn, àwọn gbogbo àwọn tó fẹ́ ṣe àtúnṣe tí wọ́n ń rò pé ọ̀nà wo là á gbà ṣe, ẹ bá mi gbà wọ́n lámọ̀ràn lẹ́ẹ̀kan sí kó tó nígbà yọ̀ǹda yín.
Ẹ ṣe olóòtú. Ẹ̀yin ará lé, àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run, ìgbé ayé tá à ń gbé, ìgbé ayé Kristi ni. Ọjọ́ tó ti jẹ́ gba Jésù ló ti sign contract pé ní kíkú ní yíyè. So ẹnikẹ́ni tó bá ti nílò àtúnṣe, wàá lọ bá Jésù yẹn padà pé nǹkan báyìí báyìí ni mo ṣe tó wrong o. Ẹ wá tẹ́tí sílẹ̀ bá a ṣe ń bọ́ náà sọ̀rọ̀ lọ́lọ́run ṣe ń bá wa sọ̀rọ̀. Ẹ máa farabalẹ̀, ẹ ní rush. Tẹ́ bá ti bọ́ náà sọ pé nǹkan báyìí báyìí ni mo rí tó wrong pa life, kí ni kí n ṣe ń pa ẹ̀? Ìgbésẹ̀ wo ni kí n gbé? Àtúnṣe wo ló yẹ kí n ṣe ń pa ẹ̀? Bí Ọlọ́run bá ṣe darí yín ní kẹ́ ẹ ṣe máa ṣe. Ẹ má jẹ́ kí ẹnìkan wá bá yín kó sọ pé báyìí ní kẹ́ ẹ rárá. Nǹkan tí ẹ̀mọ́ bá ti sọ fún yín ní kẹ́yìn tẹ̀lé, kẹ́ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. Ẹ sì rí i pé èrè ló máa já sí agbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣé púpọ̀, Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Àárín rè rí jù báyìí lọ ní abala ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé, èyí tí a pè ní restitution part 2, àtúnṣe apá kejì ni a mú wá fún àǹfààní àwọn tí wọn ò wo ètò ọ̀sẹ̀ tí ó kọjá. A nílè rí jù báwọn lọ gẹ́gẹ́ bó ti sọ lápá abẹ́hùn. Ẹ jẹ́ àkọjá lọ sí apá òkè lọ́hùn nígbà bá padà dé, ìrere náà àti ìdánwò ìmọ̀ Bíbélì náà ni ó máa kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ẹ mọ́ yìí kúrò mẹ́, ìkànnì Kaftan TV Yorùbá ni mò ń padà bọ̀.